Welcome to Yoruba class for today. I decided to make this video behind Calvary Church building, and this is the Calvary Church building, and these are billboards. Calvary Church in Charlottetown, Prince Edward Island. So the topic for today is Mo fẹ́ràn. Mo fẹ́ràn. Mo fẹ́ràn means I like. Mo is I, fẹ́ràn is love or like. So we use fẹ́ràn, though a verb, it can mean love and it can mean like. Mo fẹ́ràn. Can you say mo fẹ́ràn?
Mo fẹ́ràn.
Please, what's your name?
Dane.
Dane. Mo fẹ́ràn means I like in Yoruba language, okay? So, but again, if you want to say I don't like, you're going to say mi ò fẹ́ràn, which is I don't like. But another way to say that, we can also say n kò fẹ́ràn. N kò fẹ́ràn. I don't like.
Mo fẹ́ràn Jésù, mo fẹ́ràn Jésù, ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní.
So, according to the background music, this is it. Mo fẹ́ràn Jésù. I love Jesus. Oh, yes, I love Jesus. Mo fẹ́ràn Jésù. So, and I'm going to sing it. But before I sing it, we're going to say, Mo fẹ́ràn.
Kò ní fi mí sílẹ̀, kò ní fi mí sílẹ̀.
Let me sing it now. Mo fẹ́ràn.
Ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní.
Mo fẹ́ràn Jésù. Mo fẹ́ràn Jésù. Ọ̀rẹ́ mi ní. Ọ̀rẹ́ mi ní. Kò ní fi mí sílẹ̀. Kò ní fi mí sílẹ̀. Ọ̀rẹ́ mi ní. Ọ̀rẹ́ mi ní. But before we go, to ask a question in Yoruba, we can say, Ṣé o fẹ́ràn? Ṣé o fẹ́ràn? Can you say Ṣé o fẹ́ràn?
Ṣé o fẹ́ràn?
Yes, that is, do you like? Ṣé o fẹ́ràn? Do you like? Or do you love? Okay. So I think this is the end of the class for today. Ó dàbọ̀. Bye.